Ẹ káàbọ̀ sí channel yìí. Ká tó máa lọ, ẹ jẹ́ ká subscribe. Ẹ wò sàlẹ̀ fíìmù tẹ́ ń wò yẹn, máa rí SUBSCRIBE, ká tẹ̀ á di subscribe. Ẹ ti subscribe ní ẹ ó yá. Ẹ kú àbọ̀ sórí channel yìí. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó nítumọ̀, kókó ọ̀rọ̀ la fẹ́ bára wa sọ ní àárọ̀ yìí. Ó sì wù mí kí gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀ ká gbọ́ ètò náà, ètò tó máa fún wa ní àǹfààní, tó máa fún wa nímọ̀, tí a fún wa lóye ní ètò tí a fẹ́ ṣe ní àárọ̀ yìí. Ká tó máa lọ, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run Ọba, tí ẹ bá ti subscribe sí channel yìí tẹ́lẹ̀, fíìmù tá à ń wò lọ́wọ́ yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún yín, ẹ rí tí wọ́n kọ SUB SCRIBE subscribe, SUBSCRIBE subscribe. Ẹ fi ká tẹ̀ báyìí. Tẹ́ bá ti fi ká tẹ̀ lórí, yóò paradà, á wá di subscribe, á wá di SUBSCRIBED, agbèdí sẹ́yìn, á wá gbé aago kékeré sẹ́gbẹ̀ẹ́, notification bell nìyẹn. Ìyẹn ni wípé ẹ ti darapọ̀ mọ́ wa. Gbogbo films tá a ti ṣe, gbogbo àwọn fídíò aládùn tá a ti ṣe sẹ́yìn, ẹ lè máa rí gbogbo wọn wò. Àwọn èyí tá a bá tún wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́, tá a bá ti ń upload ẹ̀ sórí YouTube, ẹ̀yin lẹ́kọ́ máa já kọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ó yá, ẹ subscribe ká tó máa lọ. Ẹ ṣé gan. Ẹ kú àbọ̀ padà sórí ètò yìí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ní nǹkan bíi oṣù mélòó sẹ́yìn, awuyewuye lọ́tùn, awuyewuye lósì lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation now now, no going back. Bẹ́ẹ̀ ni, ariwo pọ̀, òkìkí pọ̀ gan káàkiri gbogbo àgbáyé. Kò sẹ́ni tó lè sọ wípé òun wà láyé yìí, òun ò gbọ́ nípa ètò Yorùbá Nation. Ohun tí mo wá torí rẹ̀ wá gangan tí mo fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ síwájú kí n tó máa lọ. Mo dúpẹ́ púpọ̀, mo dẹ̀ ṣèbà. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba wa, kábíyèsí o, orí adé ilẹ̀ mo wà. Mo kí gbogbo wa lápapọ̀ látòrí Ọ̀nìrìṣà káàkiri gbogbo ọba tó kù nílẹ̀ Yorùbá. Mo kí wa lápapọ̀. Mo kí gbogbo àwa àgbààgbà lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn èèyàn ńlá jàǹkànjàǹkàn. Mo kí gbogbo àlùfáà pátápátá. Mo kí gbogbo pastors pátápátá. Mo kí gbogbo àwọn babaláwo. Mo kí wa, mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n. Àwa tó bá tún wá kù tí mi ò rántí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ foríjì mi, ọmọ yín ni mo jẹ́. Ọlọ́mọdé kì í mọ orí jẹ kó má ra lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, tó tó bí òwe ẹ̀yin àgbà. Ẹ tún wá sọ fún mi pé òwe ni màá pa, mi ní pààyàn, mo sàmí àṣẹ. Bẹ́ẹ̀ ni, inú mi máa ń dùn gbogbo ìgbà. Inú mi máa ń dùn torí pé ọmọ Yorùbá ni mí. Inú mi máa ń dùn ní gbogbo ìgbà nítorí pé ẹ̀yà Yorùbá ń lèmi, ẹ̀yà tó lọ́gbọ́n, ẹ̀yà tó ní làákàyè, ẹ̀yà tó ní òye, tó nímọ̀, ẹ̀yà tó gbọ́ra wọn yé. Inú mi máa ń dùn gan. Mo kí bàbá wa Gani Adams. Bẹ́ẹ̀ ni, Kẹ́mi Ọláógún, Kẹ́mi Ọláógún, àní ṣìṣe, àní sílẹ̀tẹ̀, àní sí ọ̀rọ̀ sọ. Ìrìn tá a máa rìn tó máa di pé ẹ lọ gbé wá ẹtì mọ́lé, Ọlọ́run ò ní jẹ́ ká rìn. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ní tẹnu wa jáde. Mo kí yín púpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun fúnlẹ̀ Yorùbá. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, mo kí yín púpọ̀, mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun.
Lórí ọ̀rọ̀ kó lè dáa, kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri lórí ọ̀rọ̀ Yorùbá. Ọ̀rọ̀ wa máa dayọ̀, á dìdùnnú, á já sọpẹ́. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo àwa tá a wá nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Kò tẹ́ ẹ̀ sọ́mọ Yorùbá tí ò nífẹ̀ẹ́ sí. Kò sọ́mọ Yorùbá kankan tó lè sọ wípé òun ò nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Kò sọ́mọ Yorùbá náà. Gbogbo wa lápapọ̀ ni mo kí. Gbogbo wa lápapọ̀ látòkè délẹ̀ tí ò ṣẹ́kù ẹnìkan, àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé, àtàgbà, àtàwọn tó wà nílẹ̀ yìí, àtàwọn tó wà lókè òkun, tó wà ní diaspora, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àṣeyẹ. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú wa. Ọ̀rọ̀ wa á dayọ̀, ọ̀rọ̀ wa á dayọ̀, ẹ̀rín á gba ẹ̀kẹ́ wa. A ní doríkodò fún ìbànújẹ́, ọ̀rọ̀ wa kò ní dojúrú. Àwa tá a wà nílé, àwa tá a wà nílé, Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Ilé yìí ò ní dàrú. Orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá kò ní dàrú, jìnnìjìnnì ò ní wọ àárín wa. Ọlọ́run ọba kò ní jẹ́ kí wọ́n kó wa lẹ́rú. Ọlọ́run ọba ò ní jẹ́ kí wọ́n kó wa lẹ́rú. Bẹ́ẹ̀ ni, a ò ní tara wa, a ò ní kábàámọ̀ lórí ìran wa, lórí ilẹ̀ Yorùbá. Mo sàmí àṣẹ. Mo kí gbogbo wa lọ́pọ̀lọpọ̀. Àwa tá a dẹ̀ wà lókè òkun, tá a wà lẹ́yìn odi, mo kí gbogbo wa. A kú iṣẹ́ takuntakun. Jíjẹ mímu ló mú ọ̀pọ̀lọpọ̀ wa jáde. Jíjẹ mímu, ohun tá a máa dà ní rere, tá a máa fi tọ́jú ara wa, tá a máa fi tọ́jú ẹbí wa, tá a máa fi tọ́jú orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni ló mú oníkálukú jáde. Àníyàn tá a fi jáde, èròǹgbà wa tá a fi kúrò nílé, tá a fi gba òkè òkun lọ, tá a fi kúrò nílùú, tá a bọ́ sẹ́yìn odi. Ah, èrò rere ni. Kò sẹ́ni tẹ́ ẹ lè bi tí ò ní rí ohun rere, ohun gidi sọ. Èrò wa ní tá a fi jáde ní rere, Ọlọ́run ọba á bá wa mú ṣẹ, á bá wa mú ṣẹ. Ohun tá à ń lé, ìfọ̀kànbalẹ̀ tá à ń lé, torí ìfọ̀kànbalẹ̀ lálákọ̀ọ́kọ́ o, jíjẹ mímu pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tá à ń lé, Ọlọ́run ọba á fi tó wa lọ́wọ́, á fi tó wa lọ́wọ́. Àwa kéré oko wálé, á kéré oko wálé. Ẹ má jẹ́ ká gbàgbé ara wa sọ́hun o, gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Ẹ má jẹ́ ká gbàgbé ara wa sẹ́yìn odi. Ẹ má jẹ́ ká gbàgbé ara wa. Oṣù 6 ni, ọdún kan ni, oṣù 3 ni, ẹ jẹ́ ká máa wálé. Ẹ jẹ́ ká máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwa tẹ́ ẹ fi sílé, ìyà ò kúkú fi bẹ́ẹ̀ jẹ wá. Ọlọ́run ń tọ́jú gbogbo wa, sì mọ̀ pé Ọlọ́run ń tọ́jú ẹ̀yin náà. Ṣùgbọ́n ohun rere tẹ́ ń rí lọ́rùn lórí ọ̀hún lẹ́yìn odi, lókè ọya, àní òkè òkun, òkè ọya náà àwọn èèyàn wá wà ńbẹ̀. Ẹ máa kó wá sílẹ̀ bàbá yín, ilẹ̀ Yorùbá. Ẹ wá túnlẹ̀ Yorùbá ṣe. Kò sí iléeṣẹ́ tó kéré láyé tá a wà yìí o. Kékeré ló ń di ńláńlá. Kò sí iléeṣẹ́ kékeré mọ́ wípé iléeṣẹ́ yìí iléeṣẹ́ kékeré ni. Kódà bó ṣe ẹ̀gúsí, bó ṣe ata ni wọ́n máa lọ̀ ńbẹ̀, bó ṣe ráìsì ni wọ́n máa bó, bó ṣe kùọ́ ni wọ́n máa pa tí wọ́n máa fọ epo. Ẹ jẹ́ ká máa wálé, ká máa wá ìmọ̀. Ẹ̀yin tẹ́ kú wà lókè ọ̀hún, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn òyìnbó ń ṣe táwa ń pè nǹkan kékeré ni, táwọn dẹ̀ ń sọ di nǹkan ńlá, iná wọn tún ń gbé wá fún wa tí wọ́n ń tà fún wa lówó gegere. Ọ̀dọ̀ wa náà wọ́n ti wá ń kó raw materials lọ sọ́dọ̀ tiwọn, wọn ò ní, wọ́n ní wọn ò fi bẹ́ẹ̀ ní. Gbogbo ohun táwa wá ní tá a mọ̀ ọ́ lò yìí làwọn ń rà lówó pọ́kú, kò jọ pà ń bò wọn ni àwọn ń kó lọ sọ́dọ̀ wọn. Gbà wọ́n bá wá kó dọ́dọ̀ wọn, àwọn á wá remanufacture rẹ̀, wọ́n á remake ẹ̀, wọ́n á remade ẹ̀, wọ́n wá package ẹ̀ sínú ọ̀rá, wọ́n á package ẹ̀ sínú agolo, wọ́n á package ẹ̀ sínú ike. Wọ́n sì wá kó wá fáwa bí ó máa tà lówó ńláńlá. Ojú tiyín ń rí lọ́pọ̀lọpọ̀, ẹ dẹ̀ rọ́pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ tí wọ́n ń lò lọ́hùn-ún. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni, mo fi títóbi orúkọ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ọlọ́run ní ba ọlá wa jẹ́. Ẹ jẹ́ ká máa wálé, ká máa wá dálé sẹ́lẹ̀. Ẹni tó jẹ́ kápẹ́ńtà lọ́hùn-ún, tó ń ṣiṣẹ́ kápẹ́ńtà lọ́hùn-ún, wá tún dálẹ̀ sí Nàìjíríà.
Ra ilẹ̀ níbi tó dáa, wọ́n ó bọ̀ wálẹ̀. Ra ilẹ̀ níbi tó dáa, kí wọ́n bọ́ gbélé sẹ́bẹ̀, kí wọ́n bọ́ kọ́ iléeṣẹ́ yẹn kó wojú rí. Nítorí fẹ́ kó ṣẹlẹ̀ ńbẹ̀ kó wá máa ṣẹlẹ̀, kó o máa tún ṣiṣẹ́ lókè òkun, ọmọ rówó ńbẹ̀. Èyí tó tún ṣe sí Nàìjíríà yìí náà ní Yorùbá Nation, èyí tó tún ṣe sí Yorùbá Nation, tó tún ṣe sílẹ̀ Yorùbá yìí ló tún wà ńbẹ̀. Gbogbo àwọn ọmọ wa tó jáde school tí wọn ò ríṣẹ́, bó ṣe 100 ni wọ́n bá lè gbà wá, àwọn èèyàn ti ń ṣe. Wàláhì tàláhì, àwọn èèyàn ti ń ṣe ládùúgbò tiwa. Mo dẹ̀ mọ̀ pé káàkiri ilẹ̀ Yorùbá bó ṣe rí nìyẹn. Wọ́n ti ń ṣe iléeṣẹ́ ike, iléeṣẹ́ ọ̀dà, iléeṣẹ́ kándù, oríṣiríṣi oríṣiríṣi nǹkan ni wọ́n ti ń dá kalẹ̀ báyìí. Bí wọ́n ti ń lọ iléeṣẹ́ tí wọ́n ti ń lọ rice, tí wọ́n ti ń bó rice, tí wọ́n ti ń lọ oríṣiríṣi nǹkan papọ̀, àwọn nǹkan tẹ̀rọ tó jẹ́ ìrò èlùbọ́ ni, ata ni, oríṣiríṣi ọkà bàbà, àgbàdo, jéró, wọ́n ń dá iléeṣẹ́ rẹ̀ kalẹ̀. Kódà oúnjẹ díẹ̀, àwọn èèyàn ń dá iléeṣẹ́ rẹ̀ kalẹ̀. Ẹ̀yin máa wò ó pé kékeré ni, àti bí kékeré yẹn ló ti ń di ńlá. La fi ń rán yín létí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní Ọlọ́run bàṣírí yín lọ́hùn, owó wà, ṣùgbọ́n gbà tọ́kàn ọ̀bá lọ bẹ̀ ní tí ò tọ́ la tún lè fowó yẹn ṣe. La fi ń rán yín létí. Kì í ṣe pé ẹ̀ lọ́gbọ́n, kì í ṣe pé ẹ̀ ní làákàyè, kì í ṣe pé ẹ̀ lóye. Ọgbọ́n wà, làákàyè wà. Ẹni tó ṣiṣẹ́ tó kówó jọ, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n gbogbo tá à ń jà fún ni wípé ilẹ̀ Yorùbá yìí kó yàtọ̀ ní gbogbo àgbáyé ní rere, kó hàn wípé gbogbo àwọn ọmọ wa pátá tó wà lókè òkun tọ́lọ́run bùkún, wọ́n ń wá sílé, wọ́n wá ń dálé iṣẹ́ kalẹ̀. Níbi wíwá sílé máa dálé iṣẹ́ kalẹ̀ yẹn, ìlú ò tún máa tóbi sí i, ebi ó máa dínkù. Ebi tó mú wa kankan kankan, tó ń kálukú fi ń ṣe tó rí, tó ń kálukú ń ṣe tí ń tọ́ tọ́ tí ò tọ́, ebi ó lọlẹ̀. Wọ́n ní bí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ kú fẹ́rẹ́fẹ́. Gbogbo bó tilẹ̀ wù kí wàhálà ó mú yàn tó, kí ó sì ọmọ báyàn jà tó, tọ́lọ́run bá ti fi lè ràn yàn lọ́wọ́, tí jíjẹ mímu tó rọrùn, tébi kúrò nínú rẹ̀, á alihamdulilayi. Àwọn Kírísítẹ́nì wa ní mẹ́ta lọ́kan, àwọn aláwo náà wá ní eriwo yà. Àdúrà gbà nù, àdúrà gbà ni. Bébí bá pààyàn tó sì pọ̀, tó sì jẹ́ pé jíjẹ mímu ìyẹn lọ́n kọ́kọ́ fi dẹ̀yàn lọ́rùn. Gbogbo ẹni tí ebi ò bá pa, gbogbo ẹni tọ́kàn rẹ̀ balẹ̀ pé ń rí tàárọ̀ jẹ, ń rí tọ̀sán jẹ, ń rí talẹ́ jẹ, kódà ó tó ń fi pamọ́ di ọjọ́ kejì àbí òru, áá wàláì tàláì, kò sóhun rere tírú ẹni bẹ́ẹ̀ ò lè dà. Òun là ṣe ń kígbe, ẹ mọ́ wàá jẹ́ ká wò yí pé àti ibi ńláńlá láti mú un. Ọlọ́run rẹ lòmíì lọ́wọ́ lóòótọ́. Bí ọba kọ́ iléeṣẹ́, iléeṣẹ́ gbàyàmù ní ọkọ̀ lálàkọ́kọ́, èkejì tí ọba tó ń kọ́ yóò tún gbàyàmù jù yẹn lọ. Ṣùgbọ́n gbogbo wa náà kọ́ lọ́wọ́ fi rí bákan náà. Ẹ dákun, má bínú torí Ọlọ́run, ìmọ̀ràn là ń gbára wa. Kò ń ṣe pé ẹ̀ ń nànà kùnà, kò ń ṣe pé ẹ̀ ń nànà àpà, kò ń ṣe pé ẹ̀ ń dáwó sókun ńbẹ̀ yẹn, kì í ṣe pé rànù ilẹ̀ ń fowó ṣe. Àwọn ẹ̀ṣẹ̀ ibi iṣẹ́ tẹ̀ ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lóru, iṣẹ́ tí ò nísinmi. Wọ́n tẹ bá lọ̀kan láàárọ̀, lọ́wọ́ ọ̀sẹ̀ tó kó ń bẹ́ bọ́ ọ̀sẹ̀ bọ́ síbi omi lọ́wọ́ ọ̀sán, ọwọ́ ọ̀rọ̀lẹ́, ọwọ́ alẹ́, ọwọ́ bẹ́ẹ̀ ṣe ń já mọ́ káàkiri nìyẹn. Ọlọ́run á dẹ̀ máa gbàdúrà yín, Ọlọ́run á máa bùkún yín. Ọwọ́ yín ò ní gbófo owó, owó ńláńlá ní mọ̀ bọ́ sí yín lọ́wọ́, orí owó ńláńlá tí ò ní látakò. Àdúrà wa máa máa gbà, àdúrà wa máa gbà. Ibẹ̀ yẹn tẹ̀ wá ń gbé náà, Ọlọ́run á fi rọ̀ yín lọ́rùn, kò ní ṣe pákáleke fún yín. Ilé tẹ́ wá fi sílẹ̀ tẹ́ fi lọ ọ̀hún, ilé náà ò ní dàrú. Àwa tá a wà ńlé náà à ń gbàdúrà, à ń gbàdúrà fún yín. Àwa náà dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń rántí àwa náà tẹ́ ń gbàdúrà fún ẹlẹ́mọ̀ rántí ilé, ṣùgbọ́n àtúnrán yín létí náà ni. Ẹ máa wálé, ẹ wálé, ẹ wá ṣe, ẹ wá kọ́lé iṣẹ́ tó dáa, ilé iṣẹ́ dáadáa, ẹ máa gbé wá, ẹ wá dálẹ̀ ńlé. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀, inú wa dẹ̀ ń dùn. Ilẹ̀ Yorùbá ti ń yàtọ̀, kódà tó fi mọ́ school. Ẹ máa wá dá school lẹ̀. Òye tẹ̀yìn ń rí lọ́hùn, bí wọ́n ṣe ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ lọ́hùn, tíbẹ̀ fi tùbà tó tùṣẹ́, tí gbogbo ẹ̀ dáa, tí gbogbo orílẹ̀-èdè pátápátá ń sáré àti máa lọ gbébẹ̀ mọ́mọ́ máa lọ ṣiṣẹ́. Ẹ̀yin ti rí i, gbogbo strategies, techniques tí wọ́n ń lò, tí wọ́n fi gbé ètò ẹ̀kọ́ sílẹ̀ ńbẹ̀ yẹn, ẹ wá máa gbé lẹ̀ ńbì náà. Ẹ wá dá school lẹ̀, ẹ dá school lẹ̀.
Àwọn èèyàn yẹn ti ń ṣe, wọ́n ti ń dá school lẹ̀ lóríṣiríṣi, primary school, secondary school, advanced level, gbogbo ẹ̀ wọ́n ti ń dá kalẹ̀. Ọlọ́run ó dẹ̀ máa kún yín, yóò máa wà pẹ̀lú yín. Ẹ̀yin ti rí gbogbo bí nǹkan ṣe ń lọ lọ́hùn tó fi tùbà fún wọn, tí gbogbo ìlú wọn fi dáa, tí wọ́n tọ́jú ara wọn, tí wọ́n tọ́jú àtẹranko ní àtèèyàn ní àtòdìdì, gbogbo ẹ̀ wọ́n tọ́jú, tí gbogbo ẹ̀ dùn wò, tó dùn rí. Ẹ̀yin náà ẹ wálé, ẹ wá máa ṣe sílẹ̀ Yorùbá, ẹ wá máa ṣe sílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kílẹ̀ Yorùbá túbọ̀ máa dáa sí i. A mọ̀ pé àwọn kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ tá a sì ń fojú rí. Àdúrà lálẹ́ ń ṣe fún wọn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ń kékeré yẹn, ńlá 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 ló máa máa dà. Bẹ́ẹ̀ ni wọ́n á máa rérè ńlá ńlá ń bẹ̀, nítorí wípé àwọn bíi 1,000, 2,000 students, 2,000 èèyàn tí wọ́n ń gbà síbẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ wọn, tí wọ́n ń sanwó oṣù fún, ẹlẹ́dàá tí wọ́n náà ò ní dákẹ́, ẹlẹ́dàá wọn ò ní dákẹ́. Wàláhì tàlá, àwọn náà mọ̀ ṣàdúrà fún yín gbogbo ìgbà ni. Wọ́n mọ̀ sọ síta ládùúgbà gbà síta, wọ́n sì mọ̀ gbàdúrà sínú fún yín, torí bí èèyàn bá ti ń jẹ, tí ń mu, tí ń rí ná, tí ń rí lò, tá sì rí ń bò, tí bùkátà ń bí yá ń bẹ̀, á kò sẹ́ni tó máa ṣépè fún bẹ́ẹ̀ o. Àdúrà wípé kó tún máa gbòòrò sí i, kó tún máa gbòòrò sí i, kó máa tóbi sí i, kó tún máa gbọ́ òṣìṣẹ́ lọ́pọ̀lọpọ̀, kí èrè ọmọ wọ ọwọ́ tiẹ̀ náà rẹpẹtẹ, kó mọ́ kábàámọ̀ kóun dá lé iṣẹ́ kalẹ̀. Ilá mọ̀ gbàdúrà, iná làádẹ̀ ń gbàdúrà. Ìní àáfi tún rán yín létí. Ẹ dákun, ẹ má bínú, ẹ má sì mí gbọ́, ẹ má sì mí gbọ́. Ibi tá à ń lọ á sì yà síbẹ̀ ń ṣe ìwé tá à ń sọ yìí náà, ó ṣe kókó. Àwa tá a dẹ̀ wá ń lé náà tọ́lọ́run bùkún, ẹ má jẹ́ ká wò wípé owó kan kéré, iléeṣẹ́ kan kéré, èyí tó tóbi ńláńlá mo fẹ́ dá kalẹ̀. Èso àìnídá kankan lẹ̀ nìyẹn. Bẹ̀rẹ̀ láti ibi kékeré, bẹ̀rẹ̀ láti ibi kékeré. Kódà bó ṣẹ̀rọ ìlọ̀gì kan ni ràákalẹ̀, máa fi bá wọn lọ ará àdúgbò lọ èlùbọ́, gàrí, oríṣiríṣi nǹkan tí wọ́n ń lọ, àgbàdo, ọkà bàbà, jéró. Gbà tí wọn náà bá dálé sẹ́yìn kalẹ̀ nínú àdúgbò, inú àwọn ọmọ tó wà ládùúgbò tí ò níṣẹ́ lọ́wọ́, ọkùnrin, obìnrin tí wọ́n ti jáde school, tí wọ́n fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, bó ṣe 200 ọmọ ìwọ náà gbà kó sábẹ́, ó kó wọn sábẹ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, iṣẹ́ ọmọ lọ. Mo sì mọ̀ pé àwọn náà ò lè fiṣẹ́ jáfara. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló wà ń ta tí ò níṣẹ́. Ọ̀gọ̀rọ̀ àwọn students lọ jáde tí ń fẹsẹ̀ wọ́lẹ̀ káàkiri. Kí wọ́n wá ní opportunity, kò ní àǹfààní débi wípé wọ́n gba ìwọ síṣẹ́, ṣèlànà lọ́mọ wá ṣe, kò sẹ́ni tí ó ṣèlànà. Àfi ń dá yín lójú, àtàwa tá a wà ń lé tọ́lọ́run bà sí rí, àtàwa tá a wà lókè òkun tọ́lọ́run bà sí rí, ẹ wá dálé iṣẹ́ kalẹ̀. Àwọn ọmọ wa ń bẹ ńlẹ̀ bìbà, ọpọlọ ń bẹ, wọ́n bá yín mójútó, wọ́n bá yín ṣe dáadáa. Kò séyìí tó dúró tì ní dúró tì ní pé kó bàjẹ́. Ẹni tó gbà síṣẹ́ tí ń bọ́ra rẹ̀, tí ń bọ́yàwó, tí ń bọ́ àwọn ọmọ, tí ń bọ́ àwọn òbí ń bẹ̀, kò ní gbàdúrà kó bàjẹ́. Ìsí sì ń bọ̀ pọ̀lọpọ̀ lẹ́rù nìyẹn. Wọ́n á ní pé tá a bá ti dá a lẹ̀ tán, àwọn èèyàn dá wọn kàn sí báṣubàṣu ni. Ayé ìjọ́hun ti yàtọ̀ sí tòní. Tòní yìí ó ti yàtọ̀ sí ti jọ́hun. Ojú ti là, wọn ò lè fi ẹnìkan jọ̀gá. Ìwọ tó ẹsẹ̀ jáde school ńsìn yìí, bóyá o ti lọ ọdún 5 ńlẹ̀, ọdún 6 ńlẹ̀ tó ríṣẹ́, wọ́n wá dá iléeṣẹ́ kan kalẹ̀, wọ́n wá fi ẹ́ jọ̀gá. Bó o ní ó ṣe dúró nídùú pé kí iléeṣẹ́ yẹn ó bàjẹ́? Ẹ̀yin náà jẹ́ ká rò náà, kò lè dúró nídùú kó bàjẹ́. Therefore, à ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba dẹ̀ ń rọ̀ yín. Ẹ̀yin tọ́lọ́run bùkún lóyún ìlú ọba ní overseas, ní diaspora, ẹ wálé, ẹ wá dálé sẹ́lẹ̀ sílẹ̀ bàbá yín ni. Àní ẹ mọ̀ ní lọ́hùn o. Ẹ kọ́ ṣèkínní sílẹ̀ Yorùbá, ẹ ṣe kejì sílẹ̀ Yorùbá, ẹ ṣe kẹta sílẹ̀ Yorùbá, ẹ ṣe kẹrin sílẹ̀ Yorùbá, ẹ kọ́ karùn-ún gan, ẹlẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀keje, ẹ̀tọ́ ẹ̀yin náà gbé gbóbi ẹwà yẹn. Ọ̀dà wàlá tàlẹ́, àdúrà láàmú ṣe fún yín, àdúrà ńláńlá láàmú ṣe fún yín. Ọlọ́run á dẹ̀ máa bùkún yín, àpò yín ò ní gbẹ. Gbogbo òrìn tẹ́ wàá rìn tí ó fi di pé ẹ dá a padà lé lágídí láì tí ì tásìkò, Ọlọ́run kò ní jẹ́ ẹ rìn. Ọ̀rẹ́ tẹ́ ní èèyàn tẹ́ mọ̀, ẹni tẹ́ bá darapọ̀, àwọn tẹ́ bá darapọ̀ lọ́hùn tọ́rọ̀ yóò fi dàrú, Ọlọ́run ní jẹ́ pàdé irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ irú ẹni bẹ́ẹ̀, kò ní mọ̀ yín, ẹ ní wá kàn, òun ò ní wá yín kàn wọ́ọ́rọ́wọ́ Nǹkan máa lọ fún yín, yóò dẹ̀ máa da àdúrà yín ó máa gbà, àmì àṣẹ ìyẹn bẹ́ẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí tí mo wá ń bá bọ̀ látẹ̀yìn, awuyewuye ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, awuyewuye pọ̀. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation now now, òǹkàlùkù ń pariwo, òǹkàlùkù ń pariwo. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń ṣe ìrànlọ́wọ́ kọ̀ọ̀kan tí wọ́n ní láti wípé kí ẹ̀yà ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, wípé ká dá dúró. Kò sí tó bàjẹ́ bẹ́ẹ̀, láì jẹ́ pé ìjà, láì ṣe ìjà, ẹ́ láì ṣe pé wàhálà kankan wáyé, kọ́lọ́hún ó sì ṣe wọ́ọ́rọ́wọ́ wọ́ọ́rọ́wọ́, kó dá dúró yóò sì wáyé. Ojú ń kàn wá ní yóò wáyé, yóò wáyé. Ṣùgbọ́n ohun tẹ̀mí rí tí mo fẹ́ sọ fún yín, ibi à ń lọ gangan ládé yìí o. Àwọn kókó ọ̀rọ̀ tèmi rí lápẹẹrẹ tí mo fẹ́ tún sí han àwọn ọmọ Yorùbá. A kú jókòó lẹ́ẹ̀kan sí i, ẹ kú àbọ̀ sórí ètò mi, Master Babas Comedy TV lélẹ́yìí. Tẹ́ ẹ̀ bá ti subscribe sí channel yìí tẹ́lẹ̀, adágún tó lọ́wọ́ subscribe. A ti dójú agba mi, ètò yìí ti dójú agba mi. Master Babas Comedy TV ó ti kọjá bẹ́ẹ̀. Channel tó dáa kéèyàn subscribe sí ni channel tó dáa kẹ́ ẹ máa gbọ́ program ń bẹ̀, kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa download, kẹ́ ẹ máa share. Ìwọ tó bá lè máa share fídíò yìí, pẹ̀lú ògo tọ́lọ́run bá, jíjẹ mímu rẹ kò ní nira. Gbogbo tó ń lé nú ọdún yìí wọ́ọ́rọ́wọ́ ní ọmọ wa bá ọ, wọn ò ní bọ̀ dùn. Àwọn oore tọ́lọ́run ti parí ní ọmọ bọ́ sí ọ lọ́wọ́ níwọ̀n tó bá lè bá mi share rẹ̀ kọ́ka gbogbo ayé pátápátá. Kí n tó tó máa lọ lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ lẹ́ẹ̀kan sí látòkèdélẹ̀, nílẹ̀ yìí ni lẹ́yìn odi, lókè òkun. Mo kí gbogbo wa, a kú iṣẹ́ ribiribi, a kú iṣẹ́ ribiribi tá à ń ṣe. Gbogbo ọ̀nà tí oníkálukú ń rìn, gbogbo òṣèṣì wa lórí wípé kíyà ọmọ jẹ àwọn ọmọ Yorùbá. Ọlọ́run á kúkú gbàdúrà wa, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á gbà gbogbo wa lápapọ̀. Mo ń bá sọ̀rọ̀, kò yọ ẹ Yorùbá kankan sílẹ̀, kò yọ Yorùbá ẹyọ kan sílẹ̀. Gbogbo wa pátá ni mò ń bá sọ̀rọ̀, gbogbo wa pátá, àdúrà wa á máa gbà, ilé wa, ọ̀nà wa kò ní dàrú. Ojú ti là, ojú ti là, òǹkàlùkù náà ti mọ tí ń lọ. Bẹ́ẹ̀ ni Yorùbá wà digbí ni, Yorùbá wà digbí, adìpọ̀ báyìí ni alẹ̀pọ̀ ni. Yorùbá ò fọ́n yánnayànna, wàláì tàláì, àfọ́nká yẹlẹyẹlẹ bíi iná wẹ́dà, wàláì tàláì. Ẹnu ti kò, ẹsẹ̀ kú, ọwọ́ kò, gbogbo ẹ̀ ló kò. Ọpẹ́ ní fọlọ́run, ọpẹ́ ní fọlọ́run. Ṣùgbọ́n ohun tí mo rí lápẹẹrẹ ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, ẹ̀mí oníkálukú sí dìde, ẹ̀mí oníkálukú sí bígbà tí nǹkan bá sú ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn wípé àfẹ́ eléyìí mọ́ o, eléyìí là ń fẹ́. Kò sí tó bá nínú ẹ, kò sí nǹkan kan tó bàjẹ́ nínú rẹ̀, nítorí wípé tí èèyàn bá rí ohun tí ó dùn mọ́ nínú tó bá sọ jáde, kò bá dì. Téèyàn bá sì rí ohun tí ó wà nínú rẹ̀ torí pé eléyìí kú díẹ̀ káàtó, tó bá tún sọ jáde, kò sóhun tó burú ńbẹ̀, kò sóhun tó burú. Ìgbà tí èsè pé bóyá jàgídíjàgan, ìwà páǹle, ìwà ọmọ ìta, ìjà ìgárá ìní fi ń sọ, ní fi ń ṣèwàwù ọ̀nà bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n gbogbo awuyewuye tó ń lọ ń gbà yẹn wípé kí Yorùbá Nation kó bọ́ sí i, kó bọ́ sí i, kó bọ́ sí i. Ìgbà tó tún yá, ó tún wálẹ̀ díẹ̀. Ibi táwa ń lọ gan-an ni mo dé yẹn. Bí mo ṣe wò ó, bí mo ṣe wo ètò Yorùbá Nation lọ, ìdákẹ́sí yóò wà fúngbà díẹ̀, ìdákẹ́sí yóò wà fúngbà díẹ̀. Gẹ́gẹ́ bí tí mò ń rí, ìdákẹ́sí yóò wà fúngbà díẹ̀.
Láàrin ìdákẹ́sí fúngbà díẹ̀ yìí, àwọn ohun rere rere yóò máa ṣẹlẹ̀ lábẹ́nú. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ ni wípé Ọlọ́run ti ń gbin ìfẹ́, ìfẹ́ sí àárín àwa ọmọ Yorùbá. Ìfẹ́ ti pọ̀, àti nífẹ̀ẹ́ ara wa, àti ẹ̀ ti nífẹ̀ẹ́ ara wa dáadáa ju tàtẹ̀yìnwá lọ. A ti nífẹ̀ẹ́ ara wa dáadáa, à ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ara wa, à ń dunnú síra wa. Bẹ́ẹ̀ ni, kódà ká fi ṣe àkàwé àwọn tí ń ṣẹlẹ́gbẹ́dé ọ̀sẹ̀lẹ́gbẹ́dé, ẹ rí wípé láàrin Yorùbá sí Yorùbá tí wọ́n wà nù kan sí kejì, wọ́n ń gbọ́ra wọn yé, wọ́n jọ ń sọ̀rọ̀ papọ̀. Láàrin àdúgbò gan, ẹ rí wípé ọ̀rọ̀ wa ń yàtọ̀, ìṣesí wa ń yàtọ̀, ohun gbogbo tó ń dáa sí ni. Ó ti yàtọ̀ sí ti ayé ìjọ́un tí wọ́n ní pélé báwọn ẹ̀yà yìí bá sọ̀rọ̀ láàrin Yorùbá, àwọn ẹ̀yà Yorùbá kan takò wọ́n. Kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹnu wa ti ṣe sí, ẹsẹ̀ wa ti kò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí sàkún tí mò ń wò, ìdákẹ́sí yóò wà fúngbà díẹ̀. Ìdákẹ́sí yóò wà fúngbà díẹ̀. Then láìpẹ́ láì jìnnà, lágbára títóbi Ọlọ́run, lágbára títóbi Elédùmarè, ọlá títóbi Ọlọ́run, títóbi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọlá títóbi Ọlọ́run, títóbi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, total freedom, complete freedom á wà fún bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Adéníyì, aka Ìgbòho Òòṣà CSI. Hey, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà Kẹ́mi Ọlọ́gùn, mo kí bàbá wa, bàbá Bánjí, Professor Bánjí Akíntóyè, gbogbo àwọn professors pátá tó wà lábẹ́ wọn, gbogbo àwa Yorùbá lápapọ̀, mo kó papọ̀, tá a wá ń gbèrò wípé kí Yorùbá kó lè dá dúró, kí ọ̀rọ̀ Yorùbá kó dùn, kí ilẹ̀ Yorùbá kó dáa, kí ohun gbogbo kó lọ déédé. Eléyìí ò ń sọ̀rọ̀ ọjà, kìí sọ̀rọ̀ ọjà, kìí sọ̀rọ̀ wípé wọ́n ṣe é dáa, ìjọba ṣe é dáa, ìjọba ò ṣe é dáa, kìí sọ̀rọ̀ yìí là ń sọ. Wọ́n ń fìyà jẹ wá, wọn ò fìyà jẹ wá, kì í sọ̀rọ̀ yẹn lèmi ń sọ o. Ẹ má sì mí gbọ́, ẹ fi làákàyè gbọ́rọ̀ mi o, ẹ dẹ̀ tẹ̀lé tí mo bá ń sọ. Wọ́n ń fìyà jẹ wá, wọn ò fìyà jẹ wá, ìjọba dáa, ìjọba ò dáa, òun kọ́ lèmi ń sọ. Ìjọba dáa, kò dáa, wọ́n ń fìyà jẹ wá, wọn ò fìyà jẹ wá, Nàìjíríà yìí dáa, ń lọ létò, kò lọ létò, òun kọ́ lèmi ń sọ. Yorùbá padà dá dúró. Ìran Yorùbá, àwa èèyàn Yorùbá á padà dá dúró, tá a ní orílẹ̀-èdè tiwa. Kò sì ní pẹ́, kò ní jìnnà. Ṣùgbọ́n ìdákẹ́ sí i yọ wà fúngbà díẹ̀. Ẹ̀dín tí mò ń sọ yìí mọ́wọ́, ẹ dì mọ́ ọwọ́ sí yín, ẹ má fi jẹun. Ẹ dì mọ́ ọwọ́ sí, ẹ má fi jẹun. Ìdákẹ́ sí i á wà fúngbà díẹ̀. Àwọn ohun rere ó máa ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun rere á máa ṣẹlẹ̀ pẹ̀lú ògo tọlọ́run ọba. Ìdùnnú ayọ̀ ni a máa fi etí wa gbọ́. Ohun rere, ohun tó dá, ohun ìdùnnú, ohun ayọ̀ la máa fi ojú wa yìí rí. Wọn ò ní sin ẹnìkan kan nu wa, ẹnìkan kan ò ní rí kú òjijì nínú gbogbo wa pátápátá látòkè délẹ̀. Yìí yọ ọmọ Yorùbá kankan sílẹ̀, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pátápátá, àti àtọba ní, àti ìjòyè ní, àtolórí ní, àti gbogbo àwọn aráàlú, àtàwa tá à ń gbé àárín ilẹ̀ Yorùbá, àtàwa tá à ń gbé ẹ̀yìn odi, gbogbo ibikíbi tó bá lè wù kí ọmọ Yorùbá wà, ọkàn wọn balẹ̀. Àní rí kú òjijì, ọ̀rọ̀ wa ò ní dàrú, ọ̀rọ̀ wa ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àìgbọ́ra ẹni yé, ogun kò ní wọ àárín wa, kò ní wọlé Yorùbá. Àmì àṣẹ, àmì àṣẹ. Ẹ wá jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fọgbọ́n ṣe. Ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa lo làákàyè. Bẹ́ẹ̀ ni, kò síjà, kò sọ́tẹ̀. Ohun tọ́lọ́run bá ti sọ wípé yóò wáyé, ó máa wáyé.
Ohun tọ́lọ́run bá ti kọ wípé yóò ṣẹlẹ̀, dandan ni kó ṣẹlẹ̀, dandan ni kó ṣẹlẹ̀, dandan ni kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, mo kí bàbá mi àgbàlagbà oyè Chief Sunday, Dr. Sunday. Èmi mo fún ọ professor. Mo rẹ̀ ti tọrọ àyè, mo ti tọrọ àforíjì lọ́dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni, mo ti tọrọ àforíjì lọ́dọ̀ gbogbo wọn ní kí n máa lọ, ní kò sí wàhálà. Síbí mo fi ọba joyè míì ní oyè tuntun tó nìyẹn. Bẹ́ẹ̀ ni mo fi wọ́n jẹ professor. Kódà láìpẹ́ láì jìnnà ń wọ̀ gà fún bàbá pẹ̀lú ògo tọ́lọ́run wa, pẹ̀lú ògo tọ́lọ́run wa, agbára tàbí Muhammad sallallahu alaihi wasallam, agbára ti Jesus Christ eriwoya ìgbé gáàsì bàbá lọ́rùn pẹ̀lú fìlà tó péye tí ó bára mu rẹ́gí, oyè ó tura. Bẹ́ẹ̀ ni, ojú ò ní tì yín, ojú ò ní tì yín gbẹ̀yìn. Ti Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, kò sẹ́nìkan kan tó gbàgbé yín. Kò sí ẹnìkankan tó gbàgbé yín bàbá, kò sí anybody tó gbàgbé yín. Nítorí ẹ̀ fi ọkọ́ múnú tèmi dùn ni pé Ọlọ́run gangan tó dá yín kò gbàgbé yín. Wàláhì tàláhì, ìyín ni kò máa múnú tèmi dùn. Ọlọ́run tó dá yín sáyé, Ọlọ́run tó dá yín ní èèyàn, tó wá dá yín ní èèyàn rere, aláàánú èèyàn, ẹni tí ó ní àánú ọmọlàkejì lójú, ẹni tó dúró nídúró wípé àwọn ẹ̀yà mi wọn ò ní ráre, wọn ò ní jẹ̀yà, wọn ò ní ṣe wọ́n báṣubàṣu. Àdúrà yín ó máa gbà, àdúrà yín ó máa gbà, ẹ̀mí yín ò ní kúrú, ẹ̀mí yín ò ní kúrú, ẹ̀ ní ríkú òjijì, àwa náà ò ní ríkú òjijì. Ọ̀rọ̀ tí bá ní kalẹ̀ tọ́mọ èèyàn, àwọn ọmọ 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 jàǹfààní ẹ̀ lọ títí láéláé, táwọn náà tún máa dàgbà sí inú ọlá, nínú ọlà, nínú ìdẹ̀ra. Ọlọ́run ọba túbọ̀ máa rọ̀jò rẹ̀ lé yín lórí àtàwọn ẹbí yín àti ìrìn àjò yín. Ẹ̀ní kábàámà, a wà lẹ́yìn yín bàbá. Kò sẹ́nì kankan tó gbàgbé yín, wàláhì tàláhì. Kò sọ́mọ Yorùbá kankan, kódà àwọn tí ò jẹ́ Yorùbá gan ṣàdúrà fún yín. Àwọn tí ò jẹ́ Yorùbá gangan, wàláhì wọ́n ń ṣàdúrà. Àdúrà yìí ti mú yín, àdúrà wọn tó máa mú yín sí ni, àbí àṣẹ yóò máa mú yín sí ni, àbí àṣẹ. Àwọn èèyàn ń rọ̀jò àdúrà léyìn lórí ojoojúmọ́, wàláhì tàláhì, jojúmọ́ wọ́n ń ṣàdúrà fún yín, jojúmọ́ lọ́kàn oníkálukú rántí yín ni wọ́n ń ṣàdúrà fún yín. Ọ̀nà yín, ilé yín kò ní dàrú, ẹ̀ ní kábàámọ̀, ẹkún ò ní wọ ẹnu yín, ẹ̀ ní doríkodò máa ronú gbẹ̀yìn ayé yín. Bẹ́ẹ̀ ni ìdùnnú àtayọ̀ lẹ́ẹ̀fi wá bá wa. Kọ́lá kò ní pẹ́ bàbá, pẹ̀lú ògo tọlọ́run ọba, pẹ̀lú ògo tọlọ́run ọba, pẹ̀lú ògo tọlọ́run ọba, ọlá títóbi ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọlá títóbi Jesus Christ mẹ́ta lọ́kan, ọlá Ọ̀rúnmìlà, eriwoyà, ẹ̀ ń bọ̀ wá bá wa láìpẹ́. Kò ní pẹ́, kò ní jìnnà, pẹ̀lú ayọ̀ àtàláfíà lẹ́ẹ̀fi wọ̀lú. Àdúrà yín á gbà, a ò ní ṣìṣe. Gẹ́gẹ́ bí tí mo wá ń sọ bọ̀ látẹ̀yìn, ìdákẹ́sí ó máa wà fúngbà díẹ̀. Ìdákẹ́sí máa wà, ó máa wà, ẹ dì í mọ́wọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìdákẹ́sí yìí, ohun rere ló máa ṣẹlẹ̀. Ohun rere ló máa ṣẹlẹ̀. Àdúrà wa máa gbà, a ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu, a ò ní ṣìná, a ò ní ṣìlò. Ẹ dákun, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share rẹ̀ kó kan gbogbo ọmọ Yorùbá lára. A ní láti máa bẹ̀rù, a ní láti máa fòyà, a ní láti máa ronú. Ọlọ́run ti parí ètò, ohun gbogbo ètò lé wa lórí, lé ilẹ̀ wa lórí, ilẹ̀ Yorùbá. Ètò rere ti wà. Yìí sọ̀rọ̀ ìjà lélẹ́yìí, kò síjà kankan, kò ní síjà, kò ní sí wàhálà, kò ní síjà, kò ní sí wàhálà. Ohun gbogbo á túbọ̀ máa dáa sí i ni, á máa dáa fún gbogbo wa, ilé wa, ọ̀nà wa kò ní dàrú. Ṣùgbọ́n ìdákẹ́sí ó máa wà fúngbà díẹ̀. Ẹ fi sọ́wọ́ sí. Ìdákẹ́sí máa wà Fúngbà díẹ̀. Kò ń ṣe pé Ọlọ́run gbàgbé wa. Kì í ṣe pé Ọlọ́run gbàgbé wa. Ọlọ́run ò gbàgbé wa o. Ọlọ́run ò gbàgbé wa. Ọlọ́run kò gbàgbé wa. Gbogbo ìgbésẹ̀ wa, akitiyan wa, èròǹgbà wa fún tó wù wá, fún tá à ń fẹ́, Ọlọ́run kò gbàgbé. Ṣùgbọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wọ́n lóhun tá a bá fi pẹ̀lẹ́ mú, wọn ní kì í bàjẹ́. Ohun tá a bá fi sùúrù, tá a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú, wàláì, wọ́n ní tùbà ètùsẹ́ni. Kò sí gìrìgìrì lọ́rọ̀ wa, kò sí gìràgìrà, bẹ́ẹ̀ ni kò sí èébú kankan, kò síjà, wọ́ọ́rọ́wọ́ ni. Ẹ jẹ́ ká tẹ̀lé Ọlọ́run. Àwọn ọmọ Yorùbá lápapọ̀ mò ń bá sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà Ọlọ́run. Ọlọ́run mọ ibi tó ń gbé wa rè. Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ìgbésẹ̀ tọ́lọ́run ń gbé lórí wa, ẹ jẹ́ ká tẹ̀lé. Ẹ jẹ́ ká tẹ̀lé. Ẹ má jẹ́ ká bẹ́, ẹ má jẹ́ ká síwájú Ọlọ́run. Àwa aláàfógun, a ní àfẹ́ ogun, aláàfẹ́jà, aláàfẹ́ wàhálà, aláàfẹ́ ìjà, aláàfẹ́ èdè àìyedè, àfẹ́ èébú láàrin ara wa, láàrin gbogbo orílẹ̀-èdè pátápátá, wípé ìwà pẹ̀lẹ́ òun là ń wá. Ọlọ́run sì ti fún wa. Ẹ wá jẹ́ ká tẹ̀lé Ọlọ́run. Ẹ rí i pé àdúrà wa máa gbà, àdúrà wa ó máa gbà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló mọ ọ̀nà tó fi máa tó. Ẹ jẹ́ ká tẹ̀lé Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀lé Ọlọ́run. Ohun gbogbo ó dẹ̀ máa dáa. Gbogbo ohun tá à ń rò ní rere kó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá, kó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá pẹ̀lú ògo tọlọ́run Ọba, á máa ṣẹlẹ̀, á máa ṣẹlẹ̀ sí wa. Ọ̀nà tí gbogbo ó fi wá tó, tí ó fi wáyé pẹ̀lú ìrọ̀rùn, Ọlọ́run á bá wa ṣètò rẹ̀. Ọlọ́run á bá wa ṣètò rẹ̀. Ẹ má jẹ́ ká fi agídí mú ohun kankan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó ní ìmọ̀ràn tèmi. Ẹ má jẹ́ ká fi agídí mú nǹkan kan bá a ṣe ń bá a bọ̀ látẹ̀yìn, pẹ̀lú sùúrù, pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀, pẹ̀lú ìtẹríba, pẹ̀lú ọ̀yàyà. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ kí nǹkan wà. Ẹ jẹ́ ká tẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n pẹ̀lú sàkún tí mò ń rí, ìdákẹ́sí máa wà fúngbà díẹ̀. Ohun rere á máa wá ṣẹlẹ̀, ohun rere á máa ṣẹlẹ̀ tẹ̀léra wọn. Àdúrà wa máa gbà. A ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu, a ò ní ṣìlò. Gbogbo àwa tá a wà nílẹ̀ Yorùbá, tá a wà ní Nàìjíríà pátápátá, àtàwa tá a wà lẹ́yìn odi, àdúrà wa máa gbà, àdúrà wa máa gbà. Gbogbo tá a bá dáwọ́lé nínú ọdún yìí, a máa ṣeéṣe fún wa, a máa dayọ̀. Gbogbo ibi tó wá kù nínú ọ̀rọ̀ wa tó dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá bá wa ṣàtúnṣe lórí gbogbo ẹ̀. Ọlọ́run Ọba bá wa ṣe àtúnṣe lórí gbogbo ẹ̀. Ọlọ́run Ọba bá wa ṣe àtúnṣe lórí gbogbo ẹ̀. A ní rógun nílẹ̀ Yorùbá, a ní rógun nílẹ̀ Yorùbá, a ní rógun Nàìjíríà, a ní rógun nílẹ̀ Yorùbá, a ní rógun, a ní rógun ní Nàìjíríà. Ọkàn wa máa balẹ̀. Gbogbo tá a bá dáwọ́lé, ire ayọ̀ yóò máa já sí. Àdúrà wa a máa gbà, a ò ní ṣìṣe. Ẹ tẹ́ ẹ bá ti subscribe, ẹ dákun, ẹ subscribe sí channel yìí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ látẹ̀yìn. Ẹ bá mi subscribe, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Program tó le tó le tó le, ó ti ah, ó ti ah. Tẹ́ bá ti subscribe, ẹ máa rí i. Tó kò sí ọ̀nà kan àbọ́nà méjì tí ẹ fi lè gbádùn Masa Abbas Comedy TV ju pé kẹ́ ẹ subscribe lọ. Ẹ rí i pé mo tẹnumọ́, mo tẹnumọ́ gan o, mo tẹnumọ́ fún gbogbo alápapọ̀. À ń láìpẹ́ yìí, á tún bẹ̀rẹ̀ English program, èyí tá a mọ̀ fi Gẹ̀ẹ́sì sọ, torí àwọn èèyàn wọ́n ń pè mí, wọ́n ní báwo mo ti lè máa ṣe tó yẹ pé Yorùbá Yorùbá ni. Tẹ́ẹ̀tì máa jẹ́ pàkíyèsí wá sí nǹkan kan o. Ibi táwa Yorùbá tó ti yẹ ká fura síra wa, ká jára wa sí i, wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ sókè ọ̀yá nílẹ̀ Haúsá, wàláì wọn gbọ́ Yorùbá. Àwọn ọmọ Yorùbá gidi, ìyá wọn Yorùbá, bàbá wọn Yorùbá, tí wọn ò sì gbọ́ Yorùbá rárá, wọ́n kúnlẹ̀ Haúsá. Àwọn kan gbọ́ tàgétàgé ni, bí ìgbà yẹn bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ọmọdé, ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ìrìn. Tó bá fẹ́ sọ fún yín pé mo fẹ́ fún yín lówó, Mo lọ́rẹ̀ẹ́ mi kan bá money, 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 mo fẹ́ fún yín lówó, mo fẹ́ fún yín lówó lọ́fẹ́ sọ yẹ money. Gbogbo tí ọba sọ láyé, money ní ọkọ̀ start rẹ̀, money, money, mo fẹ́ fún yín lówó. Ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀, ọmọ Yorùbá o. Ẹni tá a dẹ̀ ń sọ yìí ti wọ nǹkan bí 35 years ní time yẹn. So a tún máa ṣe program English, a máa fi èdè Gẹ̀ẹ́sì, kìí ṣe Gẹ̀ẹ́sì tó le o, gbàtà tó máa complain o, tẹ̀pẹ́ mi fífẹ́ gbóyìnbó, a máa fi broken ẹ̀tì gẹ̀ẹ́sì ẹ̀ broken Èkó, a máa fi pa, a máa fi gbé lárugẹ. Tẹ́pẹ́ tá à ń sọ yẹn, kódà arúgbó tí ò lọ school yóò padà gbóyìnbó tí bá ń wo program tiwa. Àwọn èèyàn ti ń já mi sí i, wọ́n ní Yorùbá lásán tí mò ń ṣe àwọn ò fara mọ́. Èmi náà mo kúrí kó kálukọ́ máa ṣẹ̀dún ọkàn rẹ̀. Wọ́n láwọn ò faramọ́, kì í pé kò dáa, wọ́n lọ́ dáa, ṣùgbọ́n àwọn kan wà táwọn ò gbọ́ Yorùbá rárá, Yorùbá dẹ̀ làwọn. Àwọn kan wà tó jẹ́ wípé tágetàge làwọn ń sọ Yorùbá. Èyí tí mo bá ṣe Yorùbá kí n tó ṣe Gẹ̀ẹ́sì rẹ̀, táwọn bá gbọ́ ti Yorùbá, àwọn máa fi kọ́ èdè, ṣùgbọ́n káwọn ó lè gbọ́n túmọ̀ rẹ̀ dáadáa, àwọn máa gbọ́ tòyìnbó yẹn. Tòyìnbó táwọn bá wá ń gbọ́ yẹn, èmi ò jẹ́ káwọn mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa. Látara rẹ̀ tí Yorùbá táwọn bá wá ń wò yọ padà máa mọ́ra àwọn gbà àwọn padà gbọ́ Yorùbá dáadáa. Ṣe rí i pé làábí ń jára wá sí fa ìran Yorùbá ìnìran tó jẹ́ pé tá a bá ti kú òǹlé, àwọn ọmọ wo lè gbédè wa rárá. Ojú wa mọ̀ dúdú. Bí bàbá bá sọ̀rọ̀ sọmọ rẹ̀, Gẹ̀ẹ́sì ni. Bí màmá bá sọ̀rọ̀ sọmọ rẹ̀, Gẹ̀ẹ́sì ni. Nínú ilé tí wọ́n ń gbé ni mò ń sọ yẹn o. Tí a bá tún wá rí ládùúgbò, wọn ò tiẹ̀ ní jẹ́ jáde débi pé yọ̀ lọ́rẹ̀ẹ́ wọn ni wọ́n kọ́ ń kọ́ púpọ̀, wọ́n kọ́ ń kọ́ púpọ̀. Òyìnbó yìí ni ṣá. Èdè tí wọ́n gángan wọn ọ̀sọ́ sọ́mọ. Èdè Yorùbá tọ́já bí ni bíi tí wọ́n gángan wọn ọ̀sọ́ sáwọn ọmọ tí wọ́n bí. Èdè ìlú tí wọ́n wá ń gbé, bóyá ilẹ̀ Haúsá ni, bóyá ilẹ̀ Ìgbò ni, àwọn ọmọ wọn wá gbédè ìlú ni gbà wọn tó lédè lọ, ṣùgbọ́n èdè tí wọ́n gangan wọn ò gbọ́. Kí ló dé? Kí ló dé àwa ìran Yorùbá? Kí ló dé? Ẹ jẹ́ ká ronú fa. Gbogbo ń tà ń bá ń gbé, ẹ jẹ́ ká máa fi làákàyè gbèsè gbèsè wa fa. Èdè tó dáa, tó ní làákàyè, tó lọ́pọlọ ni wá, tá a nímọ̀, tá a lóye, tá a mọ ọ̀tún sósì, tá a mọ tó dáa yàtọ̀ sí ní tí ò dáa. Yorùbá lájẹ̀rán tó jẹ́ pé tó o bá sọ̀rọ̀ lẹ̀ fún wọn báyìí, tí wọ́n bá rò ó lọ, kọ́dà ibi tó o ti sọ̀rọ̀ dé, wọ́n ti mọ̀ ọ́n. Ibi tó o sọ̀rọ̀ dé, wọ́n mọ̀ ọ́n. Ibi tó o ti ń bọ̀, tó o dárúkọ ọbẹ̀, tó o sọ̀rọ̀ débẹ̀, wọ́n ti mọ gbogbo ẹ̀. Ẹ̀yà wa lónìí, ẹ̀yà Yorùbá lónìí ní a fi ń pè wá ní ẹ̀yà ọlọ́gbọ́n, olóye, onílàákàyè. Bó láṣẹ wá lọ ìlú onílùú tí àwọn ọmọ wa ò ní gbọ́ èdè wa? Kí ló dé? Kí ló dé? Ọmọ tá ẹ bí sílẹ̀ Ìgbò, ọmọ bíi márùn-ún tó jẹ́ pé èdè Ìgbò ni wọ́n gbọ́, wọn ò gbọ́ Yorùbá. Èdè wo lẹ́mọ̀ tí wọ́n fẹ́ fẹ́? Ìgbò wọ́n fẹ́ fẹ́. Ìgbò ni wọ́n fẹ́ fẹ́. Èmi ò pẹ́ yà kan dẹ ẹ̀yà kan ọ̀dà o, ṣùgbọ́n èdè wa, dandan ni káwọn ọmọ wa gbọ́ dáadáa jù wá gan lọ. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣàtúnṣe o, ẹ jẹ́ ká ṣàtúnṣe, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ìdí ẹ̀ nìyẹn táwọn èèyàn fi ń pè mí wípé àwọn fẹ́ kí n máa fi Gẹ̀ẹ́sì kún program tá à ń ṣe yìí. Wọ́n láwọn fẹ́ ká máa fi Gẹ̀ẹ́sì kún. Kódà ó lẹ́nìkan tí wọ́n bí sílẹ̀ Ìgbò tí àwọn òbí rẹ̀ ti wá sẹ́kọ̀ọ́ báyìí, kó ló wà, ó pè mí, ó lóun fẹ́ kí n jọ tó lọ náà bá kí n máa fi Gẹ̀ẹ́sì kún, ká máa ṣètò Gẹ̀ẹ́sì, ká máa sọ òyìnbó ń bẹ̀. Ó straight kò straight, ọwọ́ kọ̀ wọ́, ọ̀dà àkọ́dá, ká máa mix ẹ̀ mọ́ra wọn. Kò sẹ́ni tó mú wáyé látọ̀run, ẹnìkan ò sì rẹ́nìkan fi ṣe yẹ̀yẹ́. Wàláì tàláì, ẹnìkan ọ̀rẹ́ nìkan fi ṣe yẹ̀yẹ́. Ó kálukú ń gbìyànjú ni. Tẹ́mi bá sọ táge tàge táge tàge, ibi tí ìbá get lónìí, bó bá dọ̀lá tún get ẹ. Bá ṣe máa gbìyànjú fúnra wa nù. Bẹ́ẹ̀ náà sì lédè Yorùbá. Àwọn tí ò gbọ́ dáadáa, ẹ má jẹ́ ká tijú. Àárín àwọn tó gbọ́ ni ká máa rìn sí. Táge tàgé tá a bá ń sọ, wọ́n máa tọ́ wa sọ́nà. Mo sì jẹ́rìí àwọn Yorùbá, wọn ò ní fi ṣe yẹ̀yẹ́, wọn ò ní fi ṣe yẹ̀yẹ́. Ta ló dáa tán? Ta ló mọ̀ tán? Kò sẹ́ni ó mọ̀ tán, kò sẹ́ni tó sì fẹ́ pé òun dáa tán débi pé ẹnìkan máa fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́. So débi èdè tá a bá tí a èdè tó jẹ́ èdè wa tá a gbèlú wa, ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa nínú ilé wa.
Tí a bá ti ti school dé, èdè Yorùbá gangan àtìyá àtọmọ àti bàbá ni kí wọ́n máa sọ. Kódà àwọn ọ̀rẹ́ tí wọ́n máa wá wọn wá, kàn má gbà wọ́n láàyè láti máa sọ òyìnbó sí wọn. Yorùbá ni kí wọ́n máa sọ, kí wọ́n fi lè gbédè ìlú bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni, kí wọ́n lè gbọ́ èdè Yorùbá. Ìgbà wọn bá gbọ́ Yorùbá nǹkan dáadáa, ṣé bí wọ́n bá jáde, bọ́mọ bá jáde kúrò nílé pẹ̀lú àwọn ọmọ tó bá pàdé àwọn student ẹgbẹ́ rẹ̀, English wọ́n máa sọ. Tí wọ́n bá tún lọ school compound, English wọ́n máa sọ. Ó di two ọdún ọ̀nà méjì. So ti lé gangan, tí a bá tún wá ń sọ òyìnbó lé, ó jẹ́ 3 to 0 nu. Wọ́n ti bí ti Yorùbá, àwọn ti mú mẹ́ta, Yorùbá mòdo. Ṣùgbọ́n gbà wọ́n bá wà nílé wọn gangan, láyìíká ilé wọn tí wọ́n ń sọ Yorùbá tó dán lẹ́nu wọn, tó dán dáadáa. Àwọn Ìgbò wọ́n ní àwọn nǹkan kan. Ẹni bá ti gbélẹ̀ Ìgbò rí, Ìgbò kọ́ èèyàn lédè wọn. Agídí lèèyàn máa fi gbọ́ èdè Ìgbò. Kò sí Ìgbò kan tí ó pè ọjọ́ kólẹ̀ tí wọ́n máa kọ́ ọ lédè rẹ̀. Tó o bá béèrè lọ́wọ́ Ìgbò pé kí ni ìtumọ̀ kedu, yóò ní kedu náà ni, yóò ní kedu tó sọ náà ni, torí pé àwọn ń fi èdè wọn yẹn, wọ́n fi ń ta ọjà. Ẹ jẹ́ ń já yín sí fa. Èdè táwọn ọ̀kà sí yẹn, àwọn Ìgbò wọ́n fi ń ta ọjà ni, wọ́n fi ń ta ọjà, torí wípé tí gbogbo èèyàn bá ti gbọ́ èdè yẹn, tí wọ́n bá wà nínú ṣọ́ọ̀bù, tọ́gà pẹ̀lú ọmọọṣẹ́ bá wà, èdè òun làwọn máa ń sọ síra wọn. Ẹ̀yà míì tó wá ra ọjà lọ́dọ̀ wọn kò ní gbọ́ èdè nì tí wọ́n fi rẹ́ni yàn jẹ. Ọmọ, ẹ jẹ́ n ṣàkàwé fún yín o. Ọmọọṣẹ́ ń ta tẹlifíṣàn fẹ́nìkan lọ́wọ́ nínú ṣọ́ọ̀bù. Tẹlifíṣàn 20,000 lọ̀gá ní kó tà á. Ó wá pè fẹ́ nìyẹn ní 30,000. Ẹnìyẹn lòun ó san 29,000. Ọ̀gá wá dé, ọba ń bẹ̀. Ọ̀gá tọ́gà bá bí ní English tí ẹni tọ̀hún náà gbọ́, tí customer gbọ́, sẹ́mọ̀ pé yóò ti mọ tí ń bọ́ ọmọọṣẹ́ rẹ̀ sọ, yóò wá sọ èdè ìlú wọn, yóò wá fọ̀ sí wípé tẹlifíṣàn tó ń tà ní èló lẹ́yìn mo ní ọmọ ta? Yóò ní 20,000. Èló ló pè é fún? Yóò ní 30,000. Èló ló lóun ó san? 29,000. Ẹ wo èrè tẹ́ ti jẹ lórí èrè. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀gá wọ̀ ṣẹ̀ṣẹ̀ wá, tó bá pẹ́ díẹ̀, yóò máa ṣe nǹkan míì, yóò tún wá tún bí ní èdè English wípé, "How much did you sell the television?" Tí ẹ bá sọ pé, "Ọ̀gá, na 29,000 you say you wan pay, na 30,000 I call am for that, you dey stupid. Ṣé 30,000 là ń tà á? Na 30,000 we dey sell am, no be 40,000 we dey sell." Ẹni tọ̀ wọ́n ẹsẹ̀ máa bẹ̀bẹ̀. Ṣé tí wọ́n sọ ti yé yín yẹn? Yóò ẹsẹ̀ máa bẹ̀bẹ̀ wípé, "Ah, ẹjọ́ tó lọ náà, ọ̀gá, àwọn ti sọ sí 29,000, ó dẹ̀ ti gbà. Ẹjọ́ tó lọ náà, ẹ tà fóun, ẹ tà fóun." So nígbà míì, àwọn logic mo sọ fún yín yẹn níbi òwò. Nígbà míì níjà mọ̀ pé ní tó wà lára tẹlifíṣàn tí wọ́n pè ní 30,000, tó san 29,000, tó dẹ̀ jẹ́ pé 20,000 lọ̀gá ń tà ló pè fọmọṣẹ́, tọ́gà wa ń kí fọmọṣẹ́ lójú rẹ̀ wípé kó tà á dáa, yóò mọ gbàdúrà kọ́ mọ̀ bọ́gà ńlẹ̀ ni. Níjọ́ míì tó wọ́n bá tún wá ra ọjà, ọlọ́mọ wọn jẹ́ ń bọ́gà yìí lẹ̀, tọmọ yìí tó lẹ́ẹ̀sì. Ọgbọ́n ọjà, ọgbọ́n ọjà tiwọn nìyẹn o, ọgbọ́n ọjà tiwọn nìyẹn. So àwọn ò ní máa bá ọmọṣẹ́ yẹn wí lójú rẹ̀ wípé, "Ah, ṣebí 20,000 mo ní ọ̀tá, o ṣe wọ́n tà 29,000, o lè ní ọ́ ọ lè ọmọ ilé customer lọ ni, ọmọ ṣe wọ́n mọ̀ sẹ́yìn ni." Àwọn ò ní sọ bẹ́ẹ̀. Wọ́n fọmọ ọmọọṣẹ́ wọn yẹn lórí ọ̀fẹ́ láti ta 29,000. Tó bá wá ta 29,000 tán, nínú 9,000 tó lè ní, yóò já 4,000, yóò fi pamọ́ fọmọṣẹ́ náà, yóò dà yókù sápò iléeṣẹ́. Ẹ ti rí nǹkan bẹ́ẹ̀. So èdè ó ṣe pàtàkì, èdè ṣe kókó, èdè ṣe kókó. Ẹ dákun, ẹ jẹ́ ká tẹra mọ́, ẹ jẹ́ káwọn ọmọ wa gbọ́ Yorùbá dáadáa. Èmi ò ní ká má kọ́ wọn ní English o, ó pọn dandan ká kọ́ wọn. Kódà èdè Arábíìkì, ó pọn dandan ká kọ́ wọn. Hebrew ti Bible, ó pọn dandan ká kọ́ wọn. Gbogbo èdè tó bá wù káwọn ọmọ wa, ó wù wọn kí wọ́n gbọ́, ó wù mí pé ká kọ́ wọn dáadáa. Ṣùgbọ́n èdè Yorùbá, ẹ má fi ṣàwàdà, ẹ má fi ṣàwàdà. So ẹ ṣé gan, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi bọ̀ láti àárọ̀, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ilé ọ̀nà yín kò ní dàrú, ilé ọ̀nà yín kò ní dàrú, iṣẹ́ yín kò ní dìdàkudà. Ọmọ ò ní kú fún wa, bàbá ò ní kú fún wa, ìyá ò ní kú fún wa, iṣẹ́ wa ò ní dòkú, iṣẹ́ wa ò ní dàrú. Ibi tá a ti ń jẹ, tá a ti ń mu kò ní dàwó, kò ní dàrú, yóò máa gbèrú sí ni, yóò máa pọ̀, yóò máa pọ̀, yóò máa gbòòrò sí ni. Ọpọlọ wa ò sì ní jọba. Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ká tó máa lọ, ẹ subscribe. Fíìmù tẹ́ ń wò yẹ wòsàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE. Tẹ́ bá ti fìkà tẹ́ báyìí, á wá di subscribe.
Agbedi sẹ́yìn adé subscribed, agbé àgbo kékeré sẹ́gbẹ̀ẹ́, notification bell nìyẹn. Which means pé tá a bá ti ju fídíò wa sórí YouTube, ẹ̀yin là kọ́kọ́ tó kọ́kọ́ máa rí, ó máa wá bí alert ni, òun náà ń pè ní notification. Then gbogbo àwọn fíìmù tá a ti ṣe sẹ́yìn, ẹ lè rí gbogbo ẹ̀ lápapọ̀. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ tún máa retí òmíì, ẹ tún máa retí òmíì tó tún bọ̀ lẹ́yìn eléyìí, tó tún máa le kókókó, ó lè kókó kókó bí ojú ẹja. Ẹ tún máa retí òmíì tó tún bọ̀ lẹ́yìn, ìyẹn tún máa le, á le kókó, á le bí ojú ẹja. Ẹ ṣé gan, ó dàbọ̀.